Anga den teka. Èn disi na mi regio tori. Èn un mag arki a tori dya. Want disi na wan histori fu mi regio san meki mei. Èn dati mi tyari kon na fesi. Èn arki mi. Hey ya, yeah ya, oh na na na, yeah. Hey ya, hey ya, oh na na na, yeah. Udre. So di mi go mi a liba se alama. Di mi go mi a granda liba ino. So di mi go mi a liba se alama. Teki a pisi te. So di mi go mi a liba se alama. Di mi go mi a granda liba ino. So di mi go mi a liba se alama. A gi mi di, a gi mi di, a gi mi di. Yo, yo. Di fosi daka kema di mi mus dolo a bedebo. Mi tampu a tan kweti gasi di moko. Mi bila teki mi tukusi, mi bila teki mi bon. Mi sutu e sasra swa pe kade moko moko. A wo mi bisa ya de, a kibe ina fo. E di mi dolo a tela so mi sibi go a sodo. Di daka de so luku mi so a baka bosoko. Montu ya sa de fisi a buta ila gina moto ne. So di mi go a gonde, mi si wetiman de a de teki we di matu fu o. Di mi go a gonde, gonde, di ga singa lani. So di mi go a gonde, mi si wetiman de a de teki we di matu fu o. Di mi go a gonde, gonde. Yo. Di mi go dolo mi go koti maipa. Den muyee sembe ai so den diki kasaba. Den lai den andi manda so den tyen go a ganda. Fa uta meki den ai so den limbal kasaba. Den limba te den kaba so den yasal kasaba. Den yasa te den kaba so den bai kai teka. Den feni nomo taki ai mi poti sil kasaba. Mi te sil kasaba mi sta wan bunu kasaba mi se ya. So di mi go a gonde, mi si wetiman de a de teki we di matu fu o. Di mi go a gonde, gonde, di ga singa lani. So di mi go a gonde, mi si wetiman de a de teki we di matu fu o. Di mi go a gonde, gonde. Hey ya, hey ya, oh na na na, yeah. Hey ya, hey ya, oh na na na, yeah. Udre. So di mi go mi a liba se alama. Di mi go mi a granda liba ino. So di mi go mi a liba se alama. Teki a pisi te. So di mi go mi a liba se alama. Teki a go te a granda liba ino. So di mi go mi a liba se. A gi mi di, a gi mi di, a gi mi di. Udre. Di fosi daka kema di mi mus dolo a bedebo. Mi tampu a tan kwente gasi di moko. Mi bila teki mi tukusi, mi bila teki libon. Mi sutu e sasra swa pe kade moko moko. A wo mi bisa ya de, a kibe ina fo. E di mi dolo a tela so mi sibi go a sodo. Di daka de so luku mi so a baka bosoko. Montu ya sa de fisi a buta ila gina moto ne. So di wi go a gonde. I'm there still take a dem fino. Long time we there do the thing. That's why big up Fletcher always. I saw the thing go. Yeah man. Dem a fino. E lobi dati den baala u mi kure sisa u mi. Saba sonde. Lobi en taruli.